Shout out to Mr. President, Ọkọlóyún worldwide. Lórí tó jẹ́ lè, ṣó tí mo mọ́ kó lè? Ọmọ tí lè, ọmọ dàbí kọ́ ló tí mo mọ́ kó lè. Ó yẹ gbé body ẹ̀, ṣó tí mo gbé body ẹ̀? Ó yẹ gbé body ẹ̀, ṣó tí mo gbé body ẹ̀? Ikú fire body, gbé body, ó dán lára, gbé body, ó ṣiṣẹ́ gan, gbé body, ai ai gbé body, ẹ̀nà ọ̀rọ̀ lókun, gbé body, ẹ̀yin tèmi ẹ gbé body, ọmọ ìyá mi gbé body, gbé body, let me see you gbé body. Aye. Make it take am well well. E good for your body, oh yeah, take am well well oh. Yeah, gbé body, ẹ̀yin tèmi ẹ gbé body, oh yeah, gbé body ẹ̀.
Gbogbo ẹni tó rí ń fọ́ tó bá lọ gbé body, kí àmọ̀sá ló máa gbé body ẹ̀. Gbogbo olóyún tó bá lọ gbé body, kí àmọ̀sá ló máa gbé body ẹ̀. Gbogbo arúgbó tí ń bẹ lórí ìdùbúlẹ̀ àìsàn, ẹ dìde, gbé body ẹnìkan ẹ mọ́ lò. Ẹjọ́ ẹ bá ń gbé body yín.
Gbọ́ gbé body ẹ̀, mo mọ tó mean. Gbé body ẹ̀, move body ẹ̀ sí Ghana tí ẹ ṣe gan, gbogbo ẹ̀ máa ṣan, everything máa ṣan. Ah, pé ìwọ tó ń ṣe ẹ̀kan tẹ́lẹ̀ tó lè ṣe mọ́, wàá ṣe bíi mẹ́fà. Ìwọ tó jẹ́ pé o máa ṣe ọrùn máa ro ẹ́, kò sí yẹn ń bẹ̀ mọ́. Wàá mú, wàá lọ toilet wọ́rọ́wọ́ láàárọ̀ ọjọ́ kejì. Gbogbo nǹkan tó wà nílẹ̀, gbogbo bacteria tí ò dáa nínú ẹ̀, ó máa wálẹ̀. Gbọ́ bẹ́ẹ̀dì ẹni ẹ̀ látọwọ́ Ọkọ Olóyún. Ọkọ Olóyún, you are too much.
Kò gbé body ẹ̀, tó bá ti gbé body ẹ̀, kó gbé sòlù ẹ̀ wò láti iléeṣẹ́ Ọkọ̀ Olóyún. Dájẹ́ àárọ̀, dájẹ́ ọ̀sán, dájẹ́ alẹ́.
Ó yẹ bá gbé body fún àwọn aráalé.
Tó bá ti fẹ́ gbé body ẹ̀ lóru, gbé body ẹ̀, gbé sòlù ẹ̀, gbé gbogbo ẹ̀. Ó ti yẹ èmi kan fẹ́ gbé body, fẹ́ gbé body. Ah, máa gbé body lálẹ́ ìyá jẹ́.
Ọkọ̀ Olóyún, ọmọ wulẹ̀ mọ́tò, iṣẹ́ ńlá ló ṣe fún wa lórí Mẹ́gàtò yìí. Bí mo ti sọ, gbogbo ẹ̀yin aráalé, ẹ máa lo aráalé, ẹgbẹ́ èrò ọ̀nà ẹgbàá. Tẹ́ ẹ bá lo Mẹ́gàtò, kò sì jẹ́dí mọ́ nínú ara o, kò sì inú run mí. Bẹ́ẹ̀ bá lo gbé body, ẹni tó sùn tí ò jí, tó bá lo gbé body, ó máa jí. Mo tẹnu mọ́, ó máa rìn yẹn gẹ́gẹ́, ó máa dá sáká. Kò sí mo dàgbà, kò síbi tó ń dùn mí, ara mi lé o, ara mi lé. Ẹ wọ ọmọ olú ọmọ Àyìndé mi wá sí òbó tí ń dán, Mẹ́gàtò ló ń kó mi yọ.
Èmi àgbé body f'Olúwa o, èmi àgbé body f'Olúwa, èmi àgbé body f'Olúwa o, èmi àgbé body f'Olúwa. Gbé body, gbé body, ẹ máa bá wa rà láti iléeṣẹ́ Ọkọ̀ Olóyún. Tẹ́ bá ti ń mú báyìí, gbogbo ara yẹn máa ta pọ́npọ́npọ́npọ́n. Gbé body láti iléeṣẹ́ Ọkọ̀ Olóyún worldwide, ẹ bá wa rà.
Ẹ̀yin tí lé ẹja ti rí, gbé body ẹ̀ ọdíà, ẹ bá ti lò gbogbo system ara yín báyìí, gbogbo ẹ ló máa set. Èmi gan fúnra mi, òun náà lèmi náà mú ẹja ti rí.
Ṣé kọ́tà yín náà?
Ẹ kó lẹ̀ kí sóòlù ẹ tẹ̀lé.
Ṣé ibi ìbàjẹ́ ti dùn lónìí? Mẹ̀gá á gbé body kọjá normal, èyí náà gbé body, gbé body, gbé body tó bẹ́ẹ̀, ẹlẹ́ẹ̀lẹ́fẹ́ tó bẹ́ẹ̀, ibà yìí lágbára o.
Àwọn kí ló ń gbé body ẹ sọ fún wa?
Àwọn tó ń gbé body ẹ ló ń gbé body mi.
Àwọn bíi kí ni?
Ṣe é fẹ́ gbọ́? Jẹ̀dí wà ń bẹ̀, gbé body ẹ wà ń bẹ̀, Mẹ̀gátò wà ń bẹ̀. Àánú ló bá dé, ó lẹ̀ ń wò yín náà ọ́ mélòó la fẹ́ sọnù tọ́lọ̀ ń ṣe. Ẹ̀yin náà wò dúró yín látòkèdè lẹ̀, kí ló ń jẹ́ kẹ́ ẹ máa tọ́ kébé? Ìyá gbé body, gbé body, gbé body, gbé body.
Orúkọ mi ni Princess Ajitoni Àríkẹ́, aláṣẹ iléeṣẹ́ Back to Back. Àwa polówó Sexy Megato níbí báyìí ni nítorí wípé oògùn tó wúlò fún ọkùnrin àti obìnrin ni. Ọkùnrin ń lò ó, obìnrin ń lò ó, àwọn èèyàn dẹ̀ ń sọ ní abroad náà, ó wà ń bẹ̀, ó wà lamẹ́ríkà, ó wà ní London, ó wà káàkiri. Ìwọ tó o bá lè ṣe dáadáa, máa mú Sexy Megato, iṣẹ́ ọ̀gá wa ni.
Mo fẹ́ kẹ́ bá mi ṣàdúrà fún Ọkọ Lóyún, àti pé sẹ́yìn fúnra yín ṣe ti mú Mẹ̀gátò yìí?
Mo ti mu Sexy Megato yìí, mo ti mú lẹ́nìí gan pàápàá, ó dẹ̀ ṣiṣẹ́ dáadáa. Ọ̀gá wa Abdulfatai Ọkọ̀ Olóyún.
Iṣẹ́ kí ni Megato ń ṣe?
Ẹ iṣẹ́ tí Megato ń ṣe, ó wúlò fún ọkùnrin tí ò lè ṣe dáadáa àbí gbogbo àìsàn nínú ara ń tó wúlò fún nìyẹn.
Àfọkọ olóyún kẹ́ tó máa lọ.
Ẹ ọ̀gá mi ọkọ olóyún Abdulfatai, ẹ máa rí bá ti ṣe, ẹ máa rọ́nà gbégbà. Irú ọ̀gá tiyín la rírí o. Àmọ́ àwọn tí wọ́n wà wájú tí wọ́n fẹ́ káwọn èrò ẹ̀yìn kí wọ́n wá síwájú. Bẹ́ẹ̀ ṣé wá ń gbà wá náà síwájú, Ọlọ́run ní rẹ̀ yín náà ńlẹ̀. Oore yín kò ní takú síbi tó dé yìí o. Ọlọ́lá haúlọ̀ wọlá quwwata illa billahi al-azim.
Gbé body ẹ bẹ́ẹ̀ ṣe wà ń sìn, ṣe mọ̀ pé tóbi bẹ́ẹ̀ ṣe tóbi báyẹn, bẹ́ẹ̀ bá mu gbé body ẹ, ẹ máa lè dára yín gbé. Ẹni mo ṣe ń gbé body mi, Ọlọ́run, ẹ̀yin gan máa gbé bẹ́ẹ̀ ṣe ń gbé báyìí.
Ẹ̀yin ará ilé, wọ́n ní kí n gbé body.
Ó di dandan, wọ́n gbọ́dọ̀ máa gbé ni.
Now, àwọn nǹkan tí ẹ wá nǹkan tá à ń ṣe lẹ́nu, àwọn mo fẹ́ bèrè pé iṣẹ́ wo ló ń ṣe lára?
Gbé body ẹ, gbé body ẹ ń ṣiṣẹ́ gan-an. Ọlọ́run, àwọn èèyàn ò dẹ̀ fi ṣeré ń gbòòrò. Tẹ́ ẹ bá dé gbogbo Ìbàdàn, kò ń wá ń ṣèbàdàn nìkan o, kẹ́ ẹ dòǹdó, kẹ́ ẹ dákúrẹ́, kẹ́ ẹ dọ́wọ̀, kẹ́ ẹ dé Kálẹ̀, everywhere in Nigeria iná ti gbé body ẹ. Gbé body ẹ wá wà ní wípé ẹ̀yin ti bẹ́ẹ̀ ṣe wà ń sìn, bí mo ṣe jẹ́ ọmọ kékeré tí n bá fẹ́ wà yìí, tí n bá lo gbé body ẹ wà láì, ẹ máa fọ́ fún mi.
Ẹ̀yin tèmi, ẹ̀yin fans mi, AK360 òun ló sọ̀rọ̀ o. Tẹ́ bá rí mi nínú movie tí n bá gbé body mi, ẹjọ́ tó Ọlọ́run kan tí mò ń mú rèé o. Gbé body ẹni mò ń mú o látọ̀dọ̀ ọkọ lóyún worldwide. Ẹ wo òun lélẹ́yìí, òun rèé kan tí mò ń mú eléyìí o, ó ṣú ọ̀jù bàjẹ́bàjẹ́. Gbé body ẹ, ọmọdé, gbé body ẹ, àgbàlagbà, gbé body ẹ, ọkùnrin, gbé body ẹ, obìnrin, gbé body ẹ.
Megato Show la wá ṣe níbí. Gẹ́gẹ́ ṣe mọ̀ pé ẹ ní ìlú Èkó, iléeṣẹ́ ọkọ̀ olóyún wọn ní Fun City, the famous Fun City, ṣùgbọ́n nílùú Ìbàdàn bí, Megato House ló wà níbí. Megato Embassy yẹn wà lábẹ́òkúta, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ káàkiri káàkiri. Ṣùgbọ́n lọ́jọ́ tòní, Dr. King Saheed Òṣùpá ló wá ṣe kíni, ló wá ṣeré fún wa ní Wákàjáyé ní Megato House lẹ́ni fún Megato Show, níbi tí a ti ń tún ṣe àfihàn product tó ti lè ṣe ọkọ̀ lóyún bíi Megato sexy Megato, gbé body ẹ, Fàájì gbé body ẹ pẹ̀lú ọba jẹ̀dí àti àwọn product míì, Megato rice, Megato garri, Megato soap àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tí ó ti lè ṣe ọkọ̀ lóyún.
Ẹ dárúkọ nǹkan ẹ ní ẹ gbé body ẹ wọ́n ní jẹ́ èwo ló jẹ́ gbé body?
Gbé body ẹ ló mímu tó ń fún ọkùnrin àti obìnrin lókun àtagbára tí ò lọ sínú àtọ̀.
Wọ́n fẹ́ gbé body fún wa ń sìn, ẹ gbé body.
Ah, mo ń gbé body, àwọn ayé gan rí i pé wọ́n mọ̀ pé mo ń gbé body yàtọ̀. Àtẹ̀mí nígboro, the boy náà ń pè mí. Àwọn kan tún wá ní ẹ̀rẹ̀kẹ́ ní ṣọ́ọ̀bù ó ti dàgbà, òun lẹ́ ń pè ní the boy. Mà ní the boy lè the boy lèmi torí pé mò ń gbé body mi.
Ẹ̀rẹ̀kẹ́ ní ṣọ́ọ̀ṣì sọ wá pé àwọn ti dàgbà o, but àwọn sì ń gbé body, the boy.
Èmi ọmọ Mushin tó sá prápra ọlọ́ọ̀ sílẹ̀.
Ẹ ṣe gan ni. Ẹ jọ, ẹ má jẹ́ ká gbà ẹ́ lásìkò. Àwọn iṣẹ́ wo ni gbé body, àwọn kan tẹ polówó, àwọn iṣẹ́ wo ló ń ṣe?
Kì í jẹ́ kí ọkùnrin gbàtìjú lọ́dọ̀ ìyàwó ẹ̀ nípa téèyàn bá lo gbé, tọkùnrin bá lè gbé body ẹ̀, á lè sojúṣe ẹ̀ bí ọkùnrin. Jẹ̀díjẹ̀dí á dohun ìtàn, kò ní sí wàhálà jẹ̀díjẹ̀dí, ẹ̀yìn ro mí, excuse lọ́sàn-án, excuse lóru, ẹ̀ wàhálà pọ̀ nbí sẹ́lẹ̀ ní. Ó bá ti lo gbé body ẹ̀, máa máa gbé body bẹ́ẹ̀ ni.
Ẹ ṣe gan ni.